Tí èèyàn bá mọ̀ pé irọ́ ni nǹkan, wípé kò jíǹde o, wípé a kàn ń parọ́ fáwọn èèyàn wípé ó jíǹde ni o, kí ló dé tí ó máa fẹ̀mí ẹ̀ wéwu lórí ẹ̀?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tá a ní yìí. Olúwa, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. Ẹ gbàdúrà kí bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó rinlẹ̀ nínú ayé wa. Ẹ fún wa ní ẹ̀mí láti rìn nínú ìfẹ́ yín, ká lè mọ ìfẹ́ yín àti ọ̀rọ̀ yín fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe ní inú ìwé Galatia. A sì wà ní ìwé Galatia orí 1 láti ẹsẹ̀ 1 tí a ti ń ṣàlàyé. Ọ̀kan nínú nǹkan tí mo fẹ́ pe àkíyèsí wa sí òní ẹ ṣe pé lánàá mo sọ nípa wípé ara nǹkan tí Paul sọ nípa Ọlọ́run ò ní wípé ó ṣàpèjúwe Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run tó jí Jésù Kristi dìde kúrò nínú òkú. Ìyẹn ni wípé ní ìsìn tó bá yẹ kí bóyá mò ń sọ wípé mò ń sọ nípa bàbá, mò ń sọ nípa ẹnìkan, bàbá kan níbì kan, tí wọ́n sọ pé bàbá wo ló ń sọ, màá sọ pé bàbá tó wá ní ọjọ́ kan báyìí báyìí, tàbí bàbá tó ṣe nǹkan báyìí báyìí báyìí. Ìyẹn ni wípé mò ń sọ̀rọ̀ nípa wípé bàbá kan pàtó báyìí ni mò ń sọ o, ẹni báyìí báyìí ni mò ń sọ o, kó wọ́n bàa di wípé dàrúdàpọ̀ wà pé bóyá wọ́n rò pé bàbá mìíràn ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo wá láti ṣàpèjúwe ẹni yẹn nípa nǹkan tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní Paul ṣe sí nígbà tó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run. Ó ní pé Ọlọ́run ẹni tó jí Jésù Kristi dìde kúrò nínú òkú. A ó rí i pé oríṣiríṣi àwọn nǹkan Ọlọ́run ṣe nínú Bíbélì tó jẹ́ pé a lè tọ́ka sí, tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run. Kí wá ló dé tó jẹ́ wípé àjíǹde yẹn ní Paul tẹnumọ́ jù nígbà tó sọ wípé, tó jẹ́ pé àjíǹde yẹn ló yàn láàyò láti fi ṣàpèjúwe Ọlọ́run? Ìdí ẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀ pé tẹ́ bá wo Bíbélì dáadáa, oríṣiríṣi nǹkan ni Bíbélì sọ nípa ẹ̀. Oríṣiríṣi nǹkan la lè rí nínú Bíbélì tá bá kà láti Genesis títí dé ìwé Málákì. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò ń ṣe bákan náà ní gbogbo nǹkan tá a kà nínú Bíbélì ló sì ṣe pàtàkì sí. Gbogbo ẹ̀ ló ṣe pàtàkì nítorí pé a lè rí ọ̀rọ̀ Ọlọ́run nínú gbogbo ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe bákan náà ló sì ṣe pàtàkì sí. Ẹnu ta la ti kọ́ yẹn? Ẹnu Jésù Kristi gangan ni fúnra ẹ̀. Di nígbà tí àwọn èèyàn ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, ó dá wọn lóhùn, ó sì sọ nípa àwọn nǹkan tó jàjù, àwọn nǹkan tó ṣe pàtàkì jù téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á wo ìwé Matthew, ìwé Matthew orí 23, ẹsẹ̀ 23, ìyẹn ní orí 23, ẹsẹ̀ 23. Ó ní pé ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí, àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míǹtì àti ánísè àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tó tóbi jù nínú òfin sílẹ̀ láì ṣe. Ìdájọ́, àánú àti ìgbàgbọ́ wọ̀nyí ni ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe láì fi ìyókù sílẹ̀ láì ṣe. Ìyẹn ni wípé ó sọ nípa, mo sọ nǹkan ní, mo sọ nípa ẹsẹ̀ yìí ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn nínú àwọn ẹ̀kọ́ kan tí mo sọ wípé Jésù Kristi sọ nípa ìdájọ́, ó sọ nípa àánú, ó sì sọ nípa ìgbàgbọ́. Nǹkan tí mo tún wá fẹ́ mú yọ nínú ẹsẹ̀ yẹn báyìí fún wa ni wípé Jésù sọ wípé ó ṣàpèjúwe àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí ọ̀ràn tó tóbi jù nínú ìwé mímọ́, yẹn ni nínú ìwé òfin tó jẹ́ tí wọ́n mọ̀ sí ìwé mímọ́ láyé ìgbà yẹn. Ìyẹn ni àwọn ìwé òfin Mósè àti gbogbo àwọn ìwé táwọn wòlíì ti kọ sílẹ̀. Ó ní pé àwọn ọ̀ràn yìí ló tóbi jù. Ìyẹn ni wípé lóòótọ́ lóòótọ́ oríṣiríṣi nǹkan ló pọ̀ nínú òfin, ló pọ̀ nínú ìwé mímọ́, ṣùgbọ́n kò sọ wípé bákan náà gbogbo ẹ̀rí. Ó ní ìyẹn ni pé oríṣiríṣi ọ̀ràn, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní matters. Ìyẹn ni pé different matters, different issues, different subjects, oríṣiríṣi nǹkan ló pọ̀ nínú Bíbélì tá a lè rí, nínú ìwé òfin tá a lè rí. Ṣùgbọ́n Jésù sọ wípé àwọn kan wà tó jẹ́ wípé àwọn ló wúwo jù, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ló ṣe pàtàkì jù. Ó sọ nípa ìdájọ́, ó sọ nípa àánú, ó sì sọ nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n kò ń ṣe àwọn nǹkan mẹ́ta yẹn ni mo fẹ́ dájú lé lónìí. Nǹkan tó jẹ́ kí n mú wa lọ sínú ẹsẹ̀ yẹn ni pé láti fi hàn wá wípé kò ń ṣe bákan náà ni gbogbo nǹkan tá a kà nínú Bíbélì ló sì ṣe pàtàkì tó. Àwọn kan wà tó jẹ́ wípé ó ṣe pàtàkì ju àwọn kan lọ. Nínú májẹ̀mú titun, nǹkan tó ṣe pàtàkì nínú gbogbo àwọn ẹ̀kọ́ tó wà nínú májẹ̀mú titun, ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù ó ní ẹ̀kọ́ nípa àjíǹde Kristi. Ẹ wò pé pé mo tún ti dé o, wípé mo ṣá máa ń tẹnu mọ́ àjíǹde Kristi ní sá. Ìdí ẹ̀ kò ní wípé ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ nísìnyí nǹkan tí àjíǹde Kristi tó túmọ̀ sí. Ẹ jẹ́ á ka ìwé Róòmù, ìwé Róòmù orí 4, ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 15, ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25. Ó ní pé ẹni tí a fi tọrẹ ní tọrẹ ẹ̀ṣẹ̀ wa tí a sì jíǹde nítorí ìdáláre wa. Ṣé rí i pé nǹkan tó fún wa ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó ní ìdáláre o. Tí a ò bá dá wa láre, a ò lè ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ni ìdí ẹ̀? Ó ní wípé ẹlẹ́ṣẹ̀ ni wá. Ṣùgbọ́n nǹkan tó fún wa ní àǹfààní, tó fún wa ní ẹ̀tọ́ láti wọnú ìdàpọ̀ kan náà pẹ̀lú Kristi àti Ọlọ́run, òun ni wípé Jésù fún wa ní òdodo tiẹ̀. Ìyẹn ni wípé ó dá wa láre, ó dá wa láre kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀. Báwo ló ṣe wá dá wa láre? Tá bá wo ẹsẹ̀ yẹn, ó ní wípé ẹni tí a jíǹde nítorí ìdáláre wa. Ìyẹn ni wípé kò ṣeé ṣe láti gba ìdáláre tí òun bá ṣe pé Jésù Kristi jíǹde kúrò nínú òkú. Nítorí náà, àjíǹde rẹ̀ kúrò nínú òkú yẹn, òun ló mú ìdáláre wá, òun ló jẹ́ kí ìdáláre ó jẹ́ tiwa. Nítorí náà, tẹ́ bá wo gbogbo àwọn ìwàásù wọn nínú májẹ̀mú titun, ṣàṣà ní ìwàásù tẹ́ lè rí tí wọ́n kọ sílẹ̀ tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ nípa àjíǹde Jésù Kristi. Látọjọ́ Pentikọ́sì, nígbà tí Pétérù, nígbà tí ó wàásù fún wọn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 lọ́jọ́ Pentikọ́sì, ó sọ nípa àkọsílẹ̀ Dáfídì ọba, ó sì fi ṣàlàyé àjíǹde Kristi. Ní orí 13, nígbà tí Pọ́ọ̀lù náà tó bẹ̀rẹ̀ sí wàásù ìyìn rere, kí ló sọ? Ó sọ nípa àjíǹde Kristi. Nítorí náà kò sí àṣà ní nígbà tó bá tún wo orí 15 gan, nígbà tó ń wàásù fáwọn ará Éfésù náà, nígbà tí wọ́n dé Éfésù, tí wọ́n rí i pé ìrìbọmi Jòhánù lásán ni gbogbo nǹkan táwọn yẹn mọ̀. Kí ni nǹkan tí wọ́n wàásù fún? Wọ́n wàásù àjíǹde Kristi náà ni. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tó yẹ pé ẹ lè rí tó jẹ́ wípé ó jẹyọ nínú gbogbo ìwàásù wọn, ó ní ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àjíǹde Kristi. Kò sì ń ṣe wípé wọ́n kàn fi ń sọ fáwọn èèyàn lásán pé ó jíǹde lásán. A ti sọ nǹkan tó túmọ̀ sí. Nǹkan tó túmọ̀ sí ni wípé ó túmọ̀ sí ìdáláre wa, ó túmọ̀ sí ìdáláre wa. Nítorí pé àjíǹde Kristi, ẹ jẹ́ ẹ bá a sì lè fi ṣàpẹẹrẹ nínú májẹ̀mú láéláé, òní wípé ṣé ẹ mọ̀ wípé tẹ́ bá wo inú ìwé Genesis orí 22, nígbà tí Abrahamu tó mú ọmọ rẹ̀ lọ sórí òkè Mòráyà láti fi rúbọ, a ó rí wípé tí ọmọ yẹn ò bá bá padà sílé láàyè, a jẹ́ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọmọ yẹn bá padà sílé láàyè. Ìwé Hébérù tiẹ̀ sọ fún wa wípé ó ní pé Abrahamu gba ọmọ rẹ̀ dìde kúrò nínú òkú. Ṣùgbọ́n a mọ̀ wípé Abraham, a mọ̀ pé Ísákì ò kú, a mọ̀ pé kò pa Ísákì. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ó gba ọmọ rẹ̀ dìde kúrò nínú òkú. Kí nìyẹn sọ fún wa? Yẹn ni wípé ìṣẹ̀lẹ̀ yẹn lóòótọ́ lóòótọ́ a kọ sílẹ̀ tó ní í ṣe pẹ̀lú Abrahamu àti Ísákì, ṣùgbọ́n ara ọ̀nà tọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, èyí ni nípa àjíǹde Kristi. Nítorí náà, nígbà tí Abrahamu padà lọlé, ọmọ yẹn bá Abrahamu lọlé láàyè, ọmọ yẹn bá lọlé láàyè. Ìyẹn ni àpẹẹrẹ wípé nǹkan tí Abrahamu lọ síbẹ̀, ètùtù tàbí ìrúbọ tó lọ ṣe níbẹ̀, ó ti ṣe àṣeyọrí nínú ẹ̀ nìyẹn, nítorí pé ọmọ yẹn bá padà lọlé láàyè. Nítorí náà, tí ikú Jésù Kristi, a mọ̀ pé ikú Jésù Kristi láti rà wá padà. Ikú Jésù Kristi, ó kú fún wa nítorí ẹ̀ṣẹ̀ wa, nítorí àìṣedéédéé wa. Ṣùgbọ́n nǹkan tó mú dá wa lójú wípé lóòótọ́ iṣẹ́ yẹn ti di iṣẹ́ àṣeparí, òun ni wípé Jésù Kristi ó jíǹde, ó ní pé ó jíǹde. Ọ̀pọ̀lọpọ̀ sì máa ń wò tí wọ́n máa ń sọ pé ẹ ṣé pé ọ̀rọ̀ pé Jésù Kristi jíǹde yẹn wọ́n kàn ń sọ ni. Báwo lèèyàn ṣe kú tí ó jíǹde, tí ta àpẹẹrẹ pé ó jíǹde wa, kí ló mú ni dáni lójú pé lóòótọ́ lóòótọ́ ló jíǹde? Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé máa ń sọ̀rọ̀, wọ́n máa ń si èméjì báyẹn. Ṣùgbọ́n jẹ́ ẹ̀yin náà ẹ gbàrò, àwọn tó ń wàásù wípé ó jíǹde mélòó ni wọ́n? Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ń wàásù pé ó jíǹde.
Kò ń sáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nìkan, àwọn tó àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ń wàásù fún, àwọn náà ń wàásù kí ó jíǹde. Ká sì máa wò wípé àwọn tí wọ́n ń wàásù pé Jésù Kristi jíǹde yìí, kò ń sí apá àwọn tí wọ́n kàn sọ fún pé ó jíǹde o. Àwọn tó yẹ kó wọ́n fojú ara wọn rí pé ó jíǹde ni. Tá bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 15, Pọ́ọ̀lù ṣàlàyé ńbẹ̀ nígbà tó ń bá àwọn ará Kọ́ríńtì sọ̀rọ̀ wípé àwọn wípé ó ń sọ nípa ìdánilójú wípé lóòótọ́ ni Jésù Kristi jíǹde fún wọn. Ó wá sọ fún wọn wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n rí Jésù, ó sọ pé òun náà rí Jésù. Ó ní ṣùgbọ́n àwọn kan wà, ó tọ́ka sí wọn wípé àwọn méjì, àwọn 11 tó jẹ́ wípé wọ́n kù torí pé Judas ti kú ńgbà yẹn. Àwọn 11 tó kù lẹ́yìn ọmọ ẹ̀yìn Jésù Kristi, wọ́n rí Jésù lójúkorojú. Ó tún ní pé 500 ènìyàn, yẹn ní 500, lẹ́yìn ìgbà yẹn wọ́n tún rí Jésù lójúkorojú. Tí ẹ sì mọ̀ wípé nígbà yẹn tí wọ́n bá ń wàásù ìyìn rere, oríṣiríṣi nǹkan ló lè gbàbẹ̀ yọ. Yẹn ni pé inú ni bí ni ó dìde sí wọn. Inú ni bí ni yẹn ó sì kò sí ṣe pé bóyá wọ́n ń tojọ́ wọn káàkiri o. Inú ni bí ni yẹn ó la ikú lọ ni o. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n sọ lókùúta pa ni. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Stefanu nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7. Kí ni díẹ̀ tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí? Nítorí pé wọ́n ń wàásù, nítorí pé wọ́n ń wàásù wípé Jésù Kristi jíǹde. Ẹ wá gbà wò pé tí èèyàn bá mọ̀ pé irọ́ ni nǹkan, wípé kò jíǹde o, wípé a kàn ń parọ́ fáwọn èèyàn wípé ó jíǹde ni o, kí ló dé tí ó máa fẹ̀mí ẹ̀ wéwu lórí ẹ̀ tí ó sì ń ṣe nìkan? Tó bá tẹ̀lé pé ogun wọn gbìmọ̀ papọ̀ wípé ẹ jẹ́ á sọ wípé ó jíǹde o, ẹ jẹ́ á sọ pé ó jíǹde lóòótọ́ lóòótọ́, gbogbo wa mọ̀ pé a mọ̀ láàrin wa pé kò jíǹde, ṣùgbọ́n ẹ jẹ́ á máa wàásù fún pé ó jíǹde. Ṣé ọ̀kan nínú wọn ò tiẹ̀ ní sọ lọ́jọ́ kan wípé ah, ìgbà bóyá ìgbà tó máa fẹ́ pa á, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn inú níbí ni wọ́n fi pa wọ́n gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó pé wọ́n sọ lókùúta pa, ẹlòmíín wà tó pé wọ́n gé sí méjì, ẹlòmíín wà tó ń kàn má gbélébù, oríṣiríṣi ikú gbóná ni wọ́n fi pa wọ́n gbà yẹn. Ṣé ọ̀kan nínú wọn nípa ìbẹ̀rù ikú kò tiẹ̀ ní sọ wípé ah, kò ní bá rẹ̀ sọ̀rọ̀ wípé ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, mo mọ̀ pé kò ń sòótọ́, mo mọ̀ pé rọ́ọ̀lá ń pa fáwọn èèyàn. Ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ ń sòótọ́, ẹ ń ó sọ̀rọ̀, ẹ jẹ́ ń lanu. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé wọ́n sọ fún wa ká máa sọ fáwọn èèyàn pé ó jíǹde ni o, kò jíǹde o. Ìbá ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdí ẹ̀ tó jẹ́ wípé wọn ò ṣe gbogbo yẹn, tó yẹ pé ààrí kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, ò ní wípé nítorí pé lóòótọ́ ni wọ́n rí lẹ́yìn ìgbà tó jíǹde, nítorí pé lóòótọ́ ni Jésù Kristi jíǹde. Nǹkan tí yẹn sì túmọ̀ sí fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ó ní pé láti lè mọ̀ wípé gbogbo nǹkan tó jẹ́ àbájáde àjíǹde Kristi tí Bíbélì sọ fún wa wípé ó ní pé nípa àjíǹde rẹ̀ ni a fi dá wa láre. Ìyẹn ni pé ìdáláre tó wá nípa àjíǹde Kristi, a jẹ́ pé òótọ́ ni ìdáláre yẹn, a jẹ́ pé lóòótọ́ la ti dá wa láre nìyẹn. Téèyàn bá sì mọ̀ pé a ti dá wọn láre, ara nǹkan tó máa ń fún èèyàn ni pé ó máa ń fún èèyàn ní ìgboyà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ó máa ń fún ènìyàn ní òmìnira láti rìn nínú ìlànà Ọlọ́run, nítorí pé a mọ̀ wípé a ò sí lábẹ́ ẹ̀bi mọ́, a ò sì sí lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn Sàtánì mọ́. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dín ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.